So, thank you very much. If you have done the needful, share the broadcast, and then, yeah, the line is going to be opened now. Or should I say the line is already opened? Okay. So if you want to be part of this in any means, now you can call in. However, there is this comment. One sec. Let me try and put that up. Just a moment. Let's see. Well, let me take a call first and then we'll take that one. Let's see. So, hello there.
Hello, Maiyegun.
Hello, sir. How are you?
How are you doing? Yeah, the name is Abiola. I'm calling from Minnesota.
Abiola from Minnesota. Sir, you are live. Oh, everybody can hear you.
Yeah. Oh, really? Oh, I didn't know.
Now you are.
Okay, I'm just calling. All right. So, I really appreciate what you've been doing. It's very hard to see people like you who are bold, who are strong, who are courageous, who can speak on behalf of millions of people.
Thank you.
And I commend you for all that you do. And I pray that God bless you and you and your family.
Thank you very much.
What I want to say is this, if you remember my last call, I told you the time is ticking. We are almost there. I keep saying that.
Yes.
The time is ticking. But please, I want to urge you to please inform everybody. Everybody should be prepared. Everybody should be prepared. Don't let it come to you unaware. When somebody will just come and slaughter you. Everybody should be aware, to be prepared. Look, like I said, even if you don't have a gun, look for a cutlass, look for knife.
Oh, you can.
Before they will kill you, if you kill 2, 3 people, then you know that you are justified.
That's right.
Whoever, regardless, we should prepare. We should prepare. My brother, I told you what is coming to that country. Hey, God.
And this was even before war.
What?
You've said this before war, and then it happened.
I told you. I told you what is coming. What is coming. But let me tell you something.
Tell us.
Let me tell you an amazing thing. The ball is going to change. The ball is going to change. It's not going to be business as usual.
Right.
It's not going to be business as usual. Because, they said attack is the best form of defense.
That's right.
Eh? Reverse is going to be the case this time around. I won't say more than that.
I know.
But please tell everybody, let them prepare themselves. Let them prepare themselves, regardless.
Thank you, man.
Regardless. These people, they are here to kill, to destroy, and to steal.
That's right.
And that's exactly what is going on. Don't let Nigeria happen to you. Don't let them waste your life.
Yes.
Don't let them waste your life. Look at those people who are dead now. Their dreams, their aspiration, their desire, their love is gone.
Yes. And that could be any of us.
It's gone. Once you are, that's it.
Bam.
That's it. So do what you got to do now. Do what you got to do. Or else you find yourself to be blamed. Please urge our people.
Yes.
Those in the north, please urge them. They should be prepared. Because once they see that they are losing now, they can start slaughtering them in the north. But once everybody is alert, once everybody is aware, I told you, this game is going to change. The ball is going to change. Watch what will happen. Maiyegun, thank you and God bless you.
Well, thank you so much, Abiola. I appreciate it, and thanks for calling in again. It's been a while. So yeah, I have another caller.
Hello, Maiyegun.
Hello, sir. Oh, and it's been like trying and redialing and redialing. I hope you get through, sir. Again, hopefully, let's see. It's like that same. Hello.
Hello, Maiyegun.
Hello, sir. You're so lucky, sir, that you could call in right away.
Yes. Anyway, mo kàn ní kí ẹ ní o.
Yes, sir. I could do that go.
Yeah, how's the new baby? How was the new baby? And then your son and your beautiful wife.
She's so fine. We are so good, sir.
Yes. Well, I'm glad to talk to you.
Thank you, sir.
Listen, ṣe rí màmá mi from Odò Ògbólú,
Yes, sir. Yeah?
bàbá mi Bàbá mi from Ikorodu.
Ìjẹ̀bú rẹwà. Àwọn Ẹ̀gbá sọ wípé Ìjẹ̀bú rẹwà.
Yes. But you're doing a good job.
Good enough, sir. Thank you, sir.
I'm one of the over 70 that listen to you religiously every day.
Bless you, sir. God bless you. Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́mi.
We don't have
Ọlọ́run á túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí yín o. Ẹ̀mí yóò ní gùngùn ya o. Ẹ ṣé o.
A lè lọ́lé mọ́, a lè lọ́lé. There's no home to go to. I retired 10 years ago pé kí n máa lọ sí Nàìjíríà kí n máa bọ̀ ní. But wọ́n sọ pé ká jókòó ń bí. Wọ́n ní àwọn máa make Nàìjíríà, àwọn tó wà ní government, wọ́n náà máa make Nigeria unlivable fún anybody tó bá ti wà ní abroad over 20 years.
And that's exactly what they are now doing.
Yes.
Ọ̀ ta ló fẹ́ lọ retire sílé after all you have laboured for in America and all you have been hearing so far? Ẹ dẹ̀ gbéra yín lọ lé ṣá.
Ká máa lọ ká máa bọ̀ ní, ká máa lọ ká máa bọ̀. But wọ́n tó wà ń bẹ̀, wọ́n tó wà ń bẹ̀.
Kí ẹ tiẹ̀ máa lọ kó máa bọ̀ gan risk.
Those are the people tó wà ń bẹ̀ ní 1981 when Ali must go. When Ali must go. And those are the same people.
They are still those there, of course.
You know? We don't have a home to go to.
No. Unfortunately, sir. But we will make our home and we will have a home to go to, sir. Honestly. Thank you so much. Ẹ jẹ́ kí n tún gbé another one, sir. I think we're having this connection issue up and down.
I know.
So that's my caller from the US. So hello there.
Hello, Mayegun.
Hello, sir. How are you?
Bàbá bò ní àkùjọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú dáadáa ní sir.
Àdẹ̀kù ọwọ́ lómi. This is Ade from Texas.
Oh, bless you, sir. Ade from Texas. Yeah. Àwa nìyẹn o.
Yeah.
Lọ́wọ́wọ́ lómi gidi ni o. Kò sórun, kò sẹ́ni tí kò tẹ̀ ṣe máa sọ bọ̀. Ká ṣáà máa dúpẹ́.
Oh, God. Yeah. Mayegun, let's continue with the money I'm going to give it to the Mazi lawyer. Then let's help Ijapani or something like that.
Yeah, Martins, that corporal that has been locked up for over 2 years now.
I'm telling you, Nigeria is a hell. So let's help them.
Thank you, sir. I appreciate that.
Then we are waiting. We are waiting on the launch the Yoruba Rescue Fund.
Yes, sir.
Then what? Mayegun, Nigeria kù lára àwọn ẹlòmíì.
Sir.
Nigeria kù lára àwọn ẹlòmíì, even in this United States of America.
Wọ́n kúrò ní Nàìjíríà.
But I'm telling you,
Wọ́n mú wọn kúrò ní Nàìjíríà. Wọ́n ò mú Nàìjíríà kúrò nù wọn.
About 2 weeks ago, I was in a party with some Nigerian guys, Yorùbá. Kò sí kankan ṣá, tó kò sí kankan ṣá kì í sọ kán lè di kán defend Nigeria. To the extent they say, ah, Yorùbá ti fẹ́ Fúlàní, Fúlàní ti fẹ́ Yorùbá. Yóò lè pọ̀ ẹ̀sẹ̀ tí mo bè lọ́wọ́ wọn tán lè dá lónìí pé Yorùbá mélòó ló fẹ́ Fúlàní, then Yorùbá mélòó ni Fúlàní ti pa. So àwa ti torí pé Yorùbá kan fẹ́ Fúlàní, àwa fi heritage wa lẹ̀ fún gba gbogbo ìjẹ́ kan gbà lọ́wọ́ wa. They are looking at me as a fool.
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Àwọn àwíjàre ló máa ń pe gbogbo yẹn, àwíjàre asán ni.
As a idiot. Mo ní Yorùbá mélòó ló fẹ́ Fúlàní? Then mélòó Yorùbá ni Fúlàní ti pa kán compare.
Àti pé mélòó Yorùbá wo ló lọ sí Zamfara, Borno, tó lọ pààyàn ń bẹ̀, tó nítorí pé ṣèbá ṣàfẹ́ wọn náà ń bẹ̀.
Tó lọ Tó Máyégún, gbogbo ẹ̀rọ ni.
Àwáwí asán ni sir.
Nígbà tí Yorùbá tó nígbà tí Yorùbá tó lajú ẹ lẹ̀, we are over 70 million tó lọ fẹ́ Fúlàní. So àwa ti torí tìyẹn, àwa fira wa lẹ̀ kan pa wá kú tán.
Ṣé yẹn ti wàá jẹ́ excuse gidi ni?
I'm telling you, they are looking at me like this. Kò sí kẹtọ́ ìjà sọ, bọ́dẹ̀ ṣe ń sọ, mo dẹ̀ ń dá wọn lóhùn.
Ẹ̀yin náà ń gbé padà fún wọn, of course now. Ètò bá ti.
Ó dé stage kan, ní lady kan tó wà láàrin wa ń bẹ̀, ó ní ó kọ́ wá bí mi pé, "Did you sorry sir, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ Máyégún?" Mo ní yes. A ó ní àbájọ. Ó ní àbájọ. Because kò sí nǹkan tó ń ṣàṣọ, wọ́n ṣe ń sọ, mo dẹ̀ ń fún wọn padà.
Ẹ ń dá padà.
A dẹ̀ dá padà, mo dẹ̀ ń fún wọn. They talk about Tinubu, mo fún wọn. They talk about Atiku, mo fún wọn. They talk about Obidient. Mo ní if tí constitution yẹn bá sì wà, 100 of Obidient kò lè solve problem Nigeria.
Kò lè ṣe anything.
And then mo sọ fún wọn, look, I'm telling you, mo sọ fún wọn, mo ní this 2022, àwa Yorùbá ń lọ.
Momentum yẹn lọ́kọ̀ máa enjoy. Bẹ́ẹ̀ni.
In fact, ó yẹ kí n ti renew passport mi báyìí, mo ń dúró de Yorùbá passport. I'm no more a Nigerian. To go to Nigeria, to go to hell.
God bless you. God bless you, sir. Thank you so much, bàbá.
Wo bàbá, ẹ máa jẹ́ ẹni
A wà lẹ́nu ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́ní kan jẹlé, bàbá. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí òní kan jẹlé.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé níjọ́ tá a bá máa announce ẹ̀, tá a bá máa go public ẹ̀? Mo ti sọ́ọ́rí o, mo dẹ̀ máa sọ o. Majority wa tá wà lórí platform ló máa feel so proud nǹkan tá a máa achieve ní ọjọ́ yẹn. Ní ọjọ́ tá a bá máa go public yẹn.
I'm telling
Ìyẹn ni first day tá a máa fi mọ̀ pé ó dàgbà bí èmi in business o. But ó kù díẹ̀ sí.
I'm telling you that Mayegun ti
So,
SMS box ti tẹ fẹ́ send, please don't forget about it.
bẹ́ẹ̀ni. Ah, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ti SMS yẹn, like other publicity as well, ní pé à ń sọ wípé tá a bá fẹ́ send ẹ̀, why tá a ṣe dúró de link táwọn èèyàn lè fi register ìkó wà ń bẹ̀.
Don't forget. Yeah.
Sógbà tá a bá ń sọ fún wọn nípa Yorùbá Nation, a máa sọ fún wọn nǹkan tó yẹ kó ṣe. Join ni wá níbí yìí, volunteer, ìwọ náà lè darapọ̀ mọ́ wa. You know what I mean? Other kind of messages as short SMS yẹn. So gbogbo bí almost 7 million numbers ta ní lọ́wọ́ and about 3 million emails ta ní lọ́wọ́, over 700,000 WhatsApp phone numbers tí mo ní lọ́wọ́. Tabakọ̀ tí ẹ̀ sì lò yẹn lásán, tasáré mọ́ bóyá bí 5 million publicity lórí gbogbo yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ti understand sí? It's gonna be a different talk, sir.
Mayegun Yorùbá, Mayegun, Yorùbá ti bọ́ lọ́wọ́ Nàìjíríà àti lọ.
Ìṣẹ́jú díẹ̀ báyìí ló kù sẹ́. Àwọn Awólọ́wọ̀ ò ní íńtánẹ́ẹ̀tì ẹ sà, ẹ mọ̀ pé àwọn Awólọ́wọ̀ ò ní íńtánẹ́ẹ̀tì. Báwo la Awólọ́wọ̀ ṣe send gbogbo messages yẹn káàkiri ilẹ̀ Yorùbá tí gbogbo Yorùbá dẹ̀ agree pé lóòótọ́ ni láti kúrò lára Nàìjíríà kó tó di pé wọ́n sọ pé ó yẹ fún wọn ní independence?
Wọ́n dẹ̀ Mayegun àti lọ díẹ̀ ló kù. In fact, mo wo the last June 12 tán ti ní London. Oh my God, I am proud of being a Yoruba man. And kudos to all of them.
I need the publicity tó máa gbé gbogbo irú àwọn organization, àmì gbogbo àwọn rallies nǹkan kan bẹ́ẹ̀ yẹn, symposium, talks ẹ̀ tó máa bá a gbé sórí media yín ládùúgbò yín yẹn sà, CNN, all of those places.
Mayegun, Can you imagine they ask you where you from? Tó bá sọ pé Nàìjíríà nìyẹn, wọ́n máa tún àtúntún mẹ́yìn ni.
Ẹ náà máa pity ẹ, I to see, I mean, máa scared of you
Wọ́n máa pity pé, oh my God. But what I tell them is, I'm Yoruba. And what is Yoruba?
They are interested.
In Yoruba, we are We are about to get out of Nigeria.
God bless you. Curiously, which one is Yoruba? Which is which Yoruba nation?
Money, we are almost whenever we about almost go about 70 million. Wọ́n ní, what? What are you fucking doing there? You're supposed to have your country.
Yep.
They know everything that is going on in Nigeria. They know that the Fulanis, they are terrorists. They know everything about it.
So
They know tí ọwọ́ wọ́n sì bí mi ní last week. Pé what happened? But I explained to them that this is their Fulanis from the north. So Mayegun, thank you very much, my brother.
Thank you, sir.
I better continue.
Bless you, sir. Ẹ ṣáà máa bá wa lọ, ẹ máa bá wa bọ̀. Yẹ̀yin bàbá, thank you so much. So I have another caller as well. Here we go.
Hello.
Hello, sir.
Yeah. Ah, Mayegun Baba.
Yes, sir.
Eh, eh. Oh. Eh. Well, everybody on the temple of truth, the real temple of justice, Lele. I greet every one of us, oh, every listener, both young and old.
They dey hear you, Baba, loud and clear.
We thank God. Oh, yeah, this is Larry from Yankee. Àwọn títí ẹ di Fáṣọlá. Ó yẹ kó ti rántí bẹ́ẹ̀ yẹn.
Bàjẹ́ Larry, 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 everything, bàbá, kò ní bàjẹ́.
Wàá ṣe ọmọ ọ̀gbẹ́ wáyé pé bàbá Adé Adé jàre Adé àwọn tèmi ẹ̀yin tèmi báwo ni o ṣe wà.
Àìbí. Ṣé wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ṣé wà óyá.
Yeah. My brother, God bless you so much.
Sir.
I really appreciate you. You see, just like you've been doing, in fact, you've been doing a wonderful job.
So
And everybody, both young and old, male and female, appreciate everything you've been doing.
Thank you.
And God will continue to crown you with more knowledge and wisdom and more understanding to life in a way that you, oh, ní ṣìṣe
Amen. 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 Àṣẹ bàbá.
Lágbára Elédùmarè, o ò jẹ́ ní sílẹ̀ tẹ̀, o ò ní sí, o ò ní ṣubú dànù.
Àṣẹ o.
Àtẹ̀mí tí mò ń gbàdúrà fún ẹ báyìí náà, mo ò ní tú.
Àti gbogbo Pátá.
Àmì o, gbogbo akọ́nọ́wátá tá a fẹ́ ìlọsíwájú àwọn ọmọ làkejì wa tó wà ní Nàìjíríà, tí wọ́n wà nínú ìgbèkùn tí wọ́n mọ̀. Àwọn kan ti mọ̀, ṣùgbọ́n àwọn èèyàn púpọ̀ ni ò mọ̀ nípa àwọn wà nínú ìgbèkùn. Kò tí yé yín, bàbá?
Bàbá.
So bàbá mi, na real blessing for us o pé Ọlọ́run gbé àwa kúrò níbẹ̀.
I know.
Àwa tọ́lọ́run jẹ́ gbé kúrò níbẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ káwa rí wájú. Àwọn tó jẹ́ wà ń bẹ̀, Ọlọ́run á bá wa lò wá, Ọlọ́run á lo gbogbo wa láti fi gbé wọn kúrò nínú ìgbèkùn.
Bẹ́ẹ̀ni.
Because ọmọ mi ò mọ bí ta ti fẹ́ yọra wa o, bàbá mi, because àwọn àbókì yìí, wọ́n ti dé gbogbo ẹ̀ o. Military might yẹn ló tún wá ń lè fún wa o.
Ẹ nà.
Military might. Torí ẹ̀, káwọn Yorùbá kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n take note kíní yìí. Tí wọ́n bá wò ó, tó bá wò dáadáa pé tí àwọn àbókì wèrè yìí bá lọ ṣe nǹkan, ṣèbọ́ ọlọ́pàá ló yẹ kó lọ arrest? Kí ló dé tẹ́ ẹ pé army ló máa kọ́kọ́ débẹ̀?
Wọ́n fẹ́ protect wọn ni, so that àwọn èèyàn ò ní lè lọ jà. That's what they do, and that's why they do that.
Exactly, sọ̀rọ̀ àwọn ò ní lè nà wọ́n pa. Wọ́n sọ̀rọ̀ pé jungle justice la máa ń lò.
Ẹ nà.
Wọ́n máa sáré lọ rescue àwọn. Yeah, so káwọn ọmọ Yorùbá jọ kọ́ lajú sílẹ̀. Then now to what you said earlier, because I've been listening to what you said. Is one. Well, as regards àwọn èèyàn tí Nnamdi Kanu àti kínní lọ́ọ̀yà yẹn
Corporal tí wọ́n lock up yẹn.
Yeah, àti ẹni tí ó need medical attention. I understand pé anybody can, mo understand pé anybody can just keep mailing you randomly and asking for blah blah blah.
No, I have a lot of
But tá bá ti wá rí pé, yeah, tá bá ti rí pé ó ti ń pọ̀ jù, àmọ́ wá cut gbogbo, because you get what I'm saying. Àmọ́ cut gbogbo side yẹn ọ̀pẹ wá.
I do, I do, I mean, I know, I know. Go on, Baba.
Yeah, so like I'm saying, for now, for me o, nítorí èmi tèmi, gbogbo àná là lójú àánú, mo dẹ̀ mọ̀ pé ọ̀nà lójú àánú.
Àbí.
So let us just do everything the way you said it. Èèyàn tí ọkọ ẹ̀ wà ní àhámọ́ táwọn Buratai dè mọ́lé, ẹjọ́ ẹ jẹ́ ká ṣèbí lọ́ọ̀yà yẹn, owó yẹn wà lọ́wọ́ ẹ̀, wọn ò dẹ̀ tí lò ó. So kí lọ́ọ̀yà yẹn máa fowó yẹn báṣẹ́ lọ, kó jọ, torí kò á lè gbowó padà lọ́wọ́ lọ́ọ̀yà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn tá a lè fẹ́ bá jáde rè wọ́n ní ká ní sùúrù, ká má ti jà. Lọ́ọ̀yà fúnra ẹ̀ gan tẹ̀ ń wò pé wá, ṣé kò ń ṣe pọ́dẹ̀ fowó dógò sóhun lọ́wọ́ báyìí sàbí kí ni gbogbo ilé ìbá irú iṣẹ́ wo lòún gbà yìí?
So the best thing náà ni.
Because èmi ò tiẹ̀ kí ń pè é, Pé ẹ̀sà àgbàgbówó wa o, ẹ̀sà àgbàgbówó. Nígbà tí mo máa make payment yẹn, right, we make it official enough to yẹ pé what we exchange, right, ó make it official. So if they are going to return the money, we have to make it official as well. So yẹn ló jẹ́ pé lọ́dọ̀ tèmi o, lábẹ́ òfin o, you know what I mean?
táwọn
But I come and wonder pé ní tiẹ̀ ń pè èyí text èyí kinní kan mi ò tiẹ̀, because my job as we speak is not to go and talk to him. Until now, I'm talking to everybody now and say, well, you know what? I want to talk to him, oh, and our money, so and our money is going to spend. Should I, for this reason? And I'm happy that you are mentioning the Baba. Honestly, I am.
Yeah. So please let's save a soul at a time. Saving that man from the dungeon of Buratai tó ń gbádùn orí bọ̀bọ̀ Buratai, tó bá tẹ̀ rojú ẹ̀, wàá mọ̀ pé ṣù ni.
Ẹ rí nǹkan.
Mi ò mọ àwọn wèrè tó lọ ń gbé oyè fún torí kọ́lọ̀ bá wa gba Yorùbá nation wa. There are a lot of things we are gonna a máa need láti cap àwọn ọba yẹn o. Ṣe rí ọba èèyàn lòun náà o. Ọba èèyàn ni o. Ẹ má yẹ ká máa tẹ́kẹ̀ àbá ọba ń gbẹ́sẹ̀ lé kinní kan, ọba ló máa ṣe, ẹ má sọ̀rọ̀ ọmọ ayé ti lajú ju gbogbo ẹ lọ o.
Àsọdọ̀. No,
Yeah, so
tó bá ti dé àwọn stage kan, you see all this ọba ọ̀nà ọba olóṣèlú and everything. You see, àwọn kọ́kọ́ máa ṣẹlẹ̀, right, Baba? They will begin to fall in line too. They are human beings, like you said. Èèyàn ni wọ́n now. Wọ́n máa fall in line
Ah, èèyàn ni wọ́n. Òótọ́ ni.
Just like ọmọ, you know what, Yorùbá ni mí o. Kò dẹ̀ kí n pẹ́, you know that. So yẹn, iṣẹ́ yẹn ló wà kù sára lọ́wọ́ sí. Iṣẹ́ yẹn ló kù sára lọ́wọ́.
Because èmi ni ọba gbẹ́sẹ̀ lélẹ̀, ọba ṣe kíní kan nísìnyí gan, ẹrú ọmọ máa bẹ̀ẹ́ láti lọ́pọ̀ fẹ́ gbéyàwó ẹ̀wọ̀n náà àti ọba, irú rubbish wo nìyẹn?
Bàbá, ṣé kí ló ọba kan ti lọ try nonsense kan lọ́dọ̀ àdúgbò yìí tẹ́tí kò bó ni tó fi di pé ẹ fi ń sọ̀rọ̀ pé ọba gbẹ́sẹ̀ kò gbẹ́sẹ̀ yìí gan-an?
Àwọn ọba gbẹ́sẹ̀ lé yẹn. No, bàbá, bàbá, ṣe rí àwọn ọba yìí.
Wọ́n lọ rìn pẹ̀lú lẹ́bẹ̀ẹ́ Yorùbá Àwọn lẹ́bẹ̀ẹ́ pé wà tó bá kan bá lọ gbẹ́sẹ̀ ní àwọn tó bá gbẹ́sẹ̀ ní oṣù kan, àwọn máa gbẹ́sẹ̀ anybody ni o.
Àwọn máa ká gbọ́ ẹ, àwọn máa kẹ́sẹ̀ lókè àbólórí búkú nìyá lára anybody wọn.
Bàbá, ẹ calm down o. Ah, ọba aláṣẹ kejì òrìṣà.
No, ìjì òrìṣà tó ń sá kiri tó yẹ pé ó ń jó zàzú kiri sórí wọn yí dànù ni. Ṣé òrìṣà ń jó zàzú ni?
Well,
Gbogbo nǹkan tá à ń ṣe ń sìn náà ló kàn jí ló dorí kodò. Kọ́lọ́ ṣàánú wa ní jàre ṣé bẹ́ẹ̀ ni, àmín.
Àfi sùúrù, kò ní bàjẹ́ jàre. Ẹ Larry, kò ní bàjẹ́. Nice one, bàbá.
Ń bàbá. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yẹ ká ṣe kinní yẹn dẹ̀ ń ti Nnamdi Kanu náà ṣe mọ̀ nǹkan tí gbogbo wa ń ṣe, èèyàn ní gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Nnamdi Kanu kẹ̀dẹ̀ rèé, ó ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lóòótọ́ lóòótọ́ máa yẹn, kò sẹ́ni tó máa mọ, kò sí bí èèyàn ṣe máa mọ ẹ̀kọ́ jẹ tó, àwọn ọmọdé ṣe máa mọ ẹ̀kọ́ jẹ tó tò nira lọ́wọ́ tó yẹ yín.
Tó ní ìlà lọ́wọ́.
Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, òun náà kọ́kọ́ ń ṣe gírírí Yorùbá. Ìgbà tó yá lòun náà rí pé ọmọ Yorùbá àtàwọn náà
Ó change now, ẹ now tó padà wá realize pé ah, okay, no, I need ara wa o.
pé ìkọ̀kan náà là ń wa. Torí ẹ̀ bó ṣe wà yìí, struggle yìí tó bá yá, Máyégún, mo fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá òdodo wípé struggle yìí tó bá yá, kò sígbà tá a sì ní mú àwọn Biafra mọ́. Àwọn èèyàn máa hate mi o, but àjùjọ máa bá àwọn Fúlàní yìí jà ní àjọ máa lé wọn dànù bí olórí burúkú ní last ni.
Ẹ now, kò ṣe dáadáa.
Ìjà yóò ṣe dájà o, because nítorí pé àwọn Ìgbò fẹ́ tajà lọ́ ṣe ń fìyà jẹ wọ́n, Yorùbá fẹ́ dájà so tó bá yá, a ṣe máa padà bọ́ sí angle Y.
Yeah.
Kò tí ì yẹ, a ṣe máa padà bọ́ sí angle Y tó yẹ pé a máa fọwọ́sowọ́pọ̀ pé ẹ̀ka ìyọ dàda ẹ̀ka lé àwọn olórí burúkú yìí dànù, because ọ̀pọ̀ o, ọ̀dọ̀ wa tẹ̀ lọ́pọ̀ sí jù.
So, thanks so much, Baba.
Ọ̀dọ̀ wa lọ́pọ̀ sí jù o.
Thank you.
So ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá wa fún àwọn tí Nnamdi Kanu náà, ẹ bá wa fún wọn ní 1M tẹ̀sí jẹ́, ẹ jọ̀ọ́ tó lọ.
Ní bàjẹ́. Ká fún wọn ẹ now. Ká lo ká No wàhálà.
Ẹ gbọ́.
Second person to second ni.
Then one last thing, yeah, one last thing tí mo wá fẹ́ mú ẹnu bà, Máyégún, I know say you dey very good and very transparent.
Thank you. Baba.
Má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n wá sọ pé bó ẹ bá ṣe ń dáwó sínú rescue fund yẹn, wọ́n rí bó ṣe ń move, bó ṣe ń lọ sókè, bó ṣe ń lọ sókè. So in a way, whatever it is, the combination of $1, $2, 5,000, three, kọ́ máa rí iye percent tó ń lọ sókè pé iye báyìí lọ ti donate o, iye báyìí lọ, so that at the end of the day, àwọn ẹlẹ́nu kùsọ̀kùnsán wọn ò ní máa tún máa fi ẹnu.
Ṣe rántí pé ṣe rántí ṣe rántí pé a sọ yìí pé a máa ṣe débi tó jẹ́ pé apart from pé a mọ iye tó ń wọ ọbẹ̀, ó lè lọ sùn lálẹ́ yìí ń sìn kẹ́ wo bẹ̀ yẹn, kẹ́ wo pé wọ́n ti ní $170,000. Wow. Then ẹ máa jí láàárọ̀ ọ̀la, kẹ́ jí láàárọ̀ ọ̀la, ẹ máa gbọ́, kẹ́ jí láàárọ̀ ọ̀la kó ti di 270,000.
Lágbára Ọlọ́run, jù yẹn lọ́kàn, lágbára Ọlọ́run.
Ah, 100,000 overnight, kí ló ṣẹlẹ̀? That's the kind of, because gbogbo yẹn náà pẹ̀lú nǹkan tá à ń jẹ́ káwọn èèyàn láti rí. Then tá bá ti wá bẹ̀rẹ̀ sí ní ná owó wa náà, ẹ máa gbọ́, gbogbo website tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, àwọn kan tó sì máa gba gbogbo bẹ̀ ní pé ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní ná owó wa, ibi tá à ń ná sí àtòyè tá à ń ná, ẹ máa máa rí lórí website yẹn náà fúnra ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Then ẹ máa máa rí pé ah, okay, wọ́n sọ pé education project wọ́n ti ná 28 million.
very good.
Ẹ kìíní kan water tap project níbi báyìí níbi báyìí, àti ẹ máa mọ ibi tó ṣe nǹkan yẹn sí. Ẹ máa rí àwọn volunteers tó lọ ṣe nǹkan yẹn tó máa sọ pé ah, ọmọ, okay, project tó sọ pé ná almost 80 million fún water because owó yẹn ní publicity táwa need.
Àjẹmá, yes,
Ibẹ̀ làwọn media yẹn gan láti lọ máa kà, tó máa ti máa capture photo tẹ máa rí inú Punch, bánu The Nation, bánu kìíní kan, wọ́n náà ṣe gbá ọ̀ṣẹ́.
exactly.
So that's why we need a team. That's why mo sọ pé kò ń ṣe Máyégún mọ́. We need a legal framework.
Yeah, yep,
Everybody will take their own position and then we'll start taking it from then on.
yep,
And everybody bá ti ń ṣe part títí ẹ̀, right? This is going to be like what you have never seen before, like I said.
yep.
But again, I'm not saying it's 100% bulletproof and what you call it, 100% watertight. Oh. But again, there is room for mistakes.
Yeah, so
But this is the plan, obviously.
yeah. Come down to Ọlọ́run because security àwọn ọmọ Oòduà ó wà paramount gan. Security nísìnyí àwọn ipò yẹn pẹ̀lú gbogbo ọwọ́ tó ń gbé yẹn.
Because tá bá ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn tán, bàbá, tá bá ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn tán, sọ̀rọ̀ security and sọ yìí sìn, security and sọ yìí sìn, yeah? Around that time, it will be easier for us to say pé èmi lè jókòó síbi kìkì sọ tí máa ń give report. The same report that all of you can access anywhere on our website and all that, right? I can sit down and tell you that we have spent over 100 million naira on security by training, arming, this and that, all of this and that, that are public, oh, because we are allowed to offer supported training for people in our own local places in different capacity, including vigilantes that are originally registered. They are known by law. So gbogbo àwọn ọbẹ̀ yẹn là á fẹ́ fi style sọ pé okay o, èló la ná síbí, a ṣe trace, ibo lẹ ṣe níbí, a ṣe follow. So all everybody will just be, once you become a member, just follow the money. You know what I mean now? So God help us.
That's all. That's all.
God help us.
In fact, amen o, Amen o.
But I'm saying it loud and clear.
Kò ń ṣe nǹkan tó yí sí, ṣùgbọ́n Ọlọ́run á fún wa ṣe.
Kò ń ṣe nǹkan tó kéré.
Ọlọ́run jẹ́ ti fún wa ṣe.
So mo dẹ̀ make sure that pé in my own plan, which I believe is going to work, our system means Larry, if you are the one in charge of Northeast Texas for this movement, yeah, and the people from the northern Texas, I'm just using that now.
By God's grace.
They say, "Oh, Larry, don't they act up? Oh, you, Larry, will know that behind you as the leader, you have about 10 people that can replace you in the next 10 hours if we start changing our leadership by every hour. So you know it. And you know that everybody behind you, they will do the same job like you because there is a template for what they need to do. This is what you do if you are in Texas. You have to man this, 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 and that. So if Larry is no longer with us, or the group in Texas says Larry is no longer with us, we don't trust him anymore for this so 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 reason. We'll reach out to you and say, "Larry, you know what? Your team says they don't really trust your leadership anymore. No fight, okay? We're going to appoint another person in this regard." You are still member.
Na so bóyá jẹ́ kí In fact, Mayegun, Mayegun, exactly bóyá jẹ́ kí ìjọba Oòduà Nation ṣe rí gan-an lélẹ̀.
So I want that kind of relationship. You get that now? So nǹkan tá à ń sọ yẹn,
Tí àwọn èèyàn ò bá fẹ́ ẹ báyìí, táwọn èèyàn bá fẹ́ ẹ, káwọn ọ̀rá ṣe kí ni káwọn ọ̀rá kúrò.
nǹkan tí mo gbọ́ tá a máa ń sọ láti ọjọ́ yìí, káwa practice ẹ̀ o. You will know kò sí jà, kò sí jà.
You understand? Kò ń ṣe ìjọba wàhálà pé kíní kan ẹ máa fún àwọn èèyàn lọ́rùn by all means gbogbo òṣì tó ń ṣe Nàìjíríà sí.
Ṣé you get? Èmi ni leader, èmi ni leader, kò sẹ́ni tó lè gba Texas lọ́wọ́ mi, bàbá, a máa gbà lọ́wọ́ ẹ̀ tá a máa fi mi ṣe lọ́wọ́ ta ló gbé Texas fún ẹ.
No, no, no.
Èmi ni kíní kan tó bá mi try anything, èmi ni mo control gbogbo London, gbogbo ẹgbẹ́ yẹn máa fọ́ ni, bàbá, kò ń ṣe lọ́dọ̀ tàwa o. Ṣe ń gbọ́ sí ìṣòro ìtàbá yẹn gbọ́ pọ́n tí ń feel like pé wọ́n ló control ibì kan yẹn.
Na so, na so.
Àní mi tí mo jẹ́ Máyégún sẹ́, à ń build nǹkan tèmi gan lè transfer.
Baba, transparency and humility should be the order of the day.
Tó yẹ pé, bàbá, in another 5 years. Do you get that now?
Transparency and humility should be the order of the day.
So God help us again. I'll keep saying that too, and I'll keep telling people that we are ready to make mistakes because we want to learn from it.
Amen. Amen.
But because of the sincerity of purpose, torí nǹkan tó wà nínú wa, I'm not saying that we going to join wa ló mean the same thing. But because of that, mo sọ pé if people don't prove themselves as who they are, you can't judge them. So build a system that will make them replaceable. That's what I'm building, a replaceable. So I even want to make it that even Mayegun is replaceable. So if Mayegun is replaceable, about who you be now?
Then exactly.
Sure you get. So that's the kind of things I'm trying to put together so that all of us can be the example of what we have been talking about.
Yeah.
We need this in Yoruba land. We need this and that. We should be that.
You lead by example. Be that change that you want to, that you've always yearned for.
That's my own hope. Oh. It doesn't mean that I'm trying to bring saints together. Oh. I'm going to work with crooked people, dodgy people. But once they join us, they will have to show themselves.
Yeah, àwọn èèyàn kan wà dẹ́gbẹ́.
And now they will show themselves and say,
Bẹ́ẹ̀ ni Ọlọ́run á bá máa yọjú àwọn èèyàn burúkú because tó bá wọlé báyìí wọ́n máa ṣàfẹ́ hijack everything ni ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe.
Wọ́n bá wa ń bẹ̀. Larry, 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 wọ́n bá wa ń bẹ̀. Ṣé you get me now?
Yeah. Ah, lágbára Ọlọ́run.
Mo sọ publicly nsìn yìí pé nobody is irreplaceable ní nǹkan tá a fẹ́ ṣe yìí. Ṣé nǹkan ẹ̀sìn láṣẹ pé ní volunteering. Do you get that? So if you are opportune that people in your zone says Larry should lead us, you know they are giving you responsibility. You are an ambassador. You have to coordinate them. If they wake up tomorrow and they write a petition through the platform and say to the leadership, we no longer believe in the leadership of a Larry for this so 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 reason, then what do we do? We call Larry.
Fún wàhálà step down.
Hello, Larry. Larry, this is what your people said, though. It's like they don't have confidence in your leadership anymore. We can't make you stay if we want to continue to make progress in that place. Ah, they gang up against me. Ni. Okay, even if they gang up against you, it means that you have lost that relationship I mean, to still maintain, in order to maintain our place, read the book. It says, once they all says you should move, then you have to move. Sure you get, but you are still part of that team there. And you, as a member, must ensure the success of our project in that area.
Then
But again, Larry, Baba, inú mi dùn pé bá sọ̀rọ̀ o. Má ṣe Yorùbá version lọ́la, mo ń dúró de ọ̀la yẹn. Because ó wà important gan. A máa ṣe gbogbo explanation fún ẹni tó yẹ ká ṣe fún.
Because it's so important.
Oh yeah.
Everybody understand nǹkan tá a fẹ́ ṣe gangan, why tá a ṣe fẹ́ get involved, why tá a ṣe fẹ́ part of it, kí la fẹ́ máa ṣe gan, kí ni gbogbo kí ni people need to know. Kó tó di pé a launch ẹ̀.
Because ọmọ ẹnu àwọn èèyàn pé Nàìjíríà mo ní wọn pé anything pertaining to money like this, that's what they are just waiting for.
So àwọn ò tiẹ̀ mind á fún anybody lówó tó bá fẹ́, ṣùgbọ́n ó máa ṣe iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ni pé iṣẹ́ Yorùbá first.
Lágbára Ọlọ́run.
Tó bá ti ready láti ṣe fún wa, tó bá jówó ló fẹ́, a máa fún ẹ. That's how much see already o. But it's just like pé as long as you will deliver that thing for us, eh? Títí wa ní pé let the message reach who she reach. No be everybody go accept am. But we want the majority to have the message. Period.
Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí màmá Onítìrí ṣe sọ, before the end of 2022, lágbára Ọlọ́run, Yorùbá nation, Ọlọ́run máa bá a fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run. Kò sí ní àtàbà bẹ̀rẹ̀, kò sígbà tá a ṣe ní kọ́kọ́ ṣe àwọn kinní bọ̀ ẹ ká tẹ̀sí kọ́kọ́ dá wà lọ́wọ́ láyé ara wa, ká má wà lọ́ndà mọ́là kankan.
Kò ní bàjẹ́. That's right.
Ká dá wà fúnra wa so that à á lè mọ báyìí máa dí pẹ̀lú wọn. Gbogbo báyìí ń wọlé lọ lọ́pọ̀ àwọn èèyàn lóru lọ kí àgbà ó ní gbogbo yẹn dé ẹ ọ máa kọ lẹ́tà sí wa. Ṣé tí dandan ní kí gbogbo èèyàn di Muslim ni?
Kò yé mi, ó sún mi o, bàbá o. Kò jẹ́ kí n gbàgbé eléyìí ẹ́. Bàbá, kò ní bàjẹ́.
Nígbà tó tún máa sọ ń sìn, nígbà tó tún máa sọ ń sìn, wọ́n lọ pé Tinubu is a minority Muslim. Bàbá gan ọ̀jẹ̀ láì kò lè ké sílẹ̀.
Ah, ẹ sì máa gbọ́ worse. Ẹ sì máa gbọ́ worse. Àní ní 8 months, 8 months ní agonizing 8 months ní nǹkan tó fẹ́ kólẹ̀ yìí sẹ́. Ẹ máa jí lára ọ̀rọ̀ báyìí, ẹ máa ka oríṣiríṣi news nìyẹn. Èmi ẹ rẹ́rìn, èmi ẹ sunkún pa ẹ pé, ah, kí ni gbogbo nonsense? But this next 8 months, ẹ èmi ò ní invest, mi ò lè invest emotion mi sí any of those charade. Honestly speaking, I don't know why people are doing it. It's a waste of time. In 8 months time, it's going to come to waste and you'll be like, ah, eight. Àwọn gbọ́dọ̀ waste 8 months o, Larry. Baba, make I take another call again, eh?
Lágbára Ọlọ́run, a máa fi égbọ̀n tẹ́ fi a máa fi mú fẹsẹ̀ Yorùbá mú nation múlẹ̀ ni.
Jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run, bàbá mi, God bless you.
Ṣùgbọ́n àwọn fẹ́ ṣe election.
God bless everybody listening to us, and everybody have a wonderful, blessed weekend. Ọlọ́run bá wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ o.
Àṣẹ o.
Nǹkan kan ò ní ṣe wọ́n o.
Àṣẹ o.
Lágbé Elédùmarè ọba ògo.
Kò ní bàjẹ́.
Nǹkan kan ò tẹ̀ níṣẹ́ yìí náà.
Àṣẹ, bàbá.
Ọ̀rọ̀ bàbá mi. Later, àwọn tí fáṣọ lọ́rẹ̀ o.
Oya, ẹ wà lókè, kò ní bàjẹ́. Bàbá, see, àwọn èèyàn kọra o. People are kind of, what is this? Na Mayegun take another call. I understand, but we are picking, he's picking some certain points that are so valid, and I mean, I needed people to hear a lot about them because they're like so informative as well. So sorry that we were speaking Yoruba in that part for those who don't understand Yoruba, but you're going to hear a lot of that tonight. Hello there.
Hello.
Hello, sir.
Maiyegun Politico.
Sir.
What's going on, my man? I'm calling from Cali.
Class. How are you, sir?
Yeah, I'm calling from. I'm good. I'm good, bro. I've been listening to you for a long time. I have things I want to share with you. First thing, I have a question for you.
I'm happy you got through today. So let's make it quick then, sir.
Thank God.
Go for it.
Yes. I want to ask you this, bro.
Please.
Did you follow Malami or whatever they call that, idiot? Did you follow him recently?
I not really. Depends on the. I didn't hear anything major recently, but except if I missed it. But I haven't really. Nothing major.
Okay. Did you follow Nnamdi Kanu's lawyer, Bruce Fein, on the 10th of June?
I did. I do follow him as well. Yeah. I remember what it came back from the ICC.
Okay. Did you see his?
Go on.
Yes. Now, do you know how you, at least you live in Western world, you know how it goes when it comes to judicial system.
Yep.
Okay, let me remind you this. Let's say police come to your door and knock on your door. Apparently, they have what we call a warrant.
That's right.
There's something that has been shown to the judge for the judge to say, you know what, go ahead and go to his door and knock on his door.
That's right.
And that's what we call probable cause. Now, this lawyer, Bruce Fein, filed something in ICC. Their hands are tied up. Now they responded. And the two things the Nigerian government cannot get away with is one, the rendition of Nnamdi Kanu. Secondly, the genocide. Malami take time, days after he come up on the radio, on the Nigerian whatever thing he was doing, and call all the 36 states attorney general. You know what he told them?
Tell us.
They are responsible for the insecurity in their state. Now he's trying to sell the narrative to the international community because he knew that something is coming up to him. Because once the ICC, their hands are tied up, they no longer listen to, I mean, to the British. Now they know they are backed up. Once they open that file, which they already did, there is an investigation coming up. They smell a rat.
Tell us, how did you get this man from Kenya? It's no longer a game. Now he's trying to shift the narrative, at least when it comes to the genocide.
They can't really escape it.
Okay, let's put it on Nigeria.
You know what I mean? For over time, one thing is this that I believe, and I've spoken about a long time.
Exactly. Mm-hmm.
I said, for now, I mean, the likes of Buhari and Malamu and the rest of them, and everyone behind the genocide going on in eastern Nigeria, including those who are in the force, who are like police, military, and all of them. Guess what? Majority of them, or let me say the ringleader of these guys, their names have already been submitted to that ICC already. Now, majority of them are thinking that they are doing it in the name of Nigeria, so they can excuse it away.
Exactly.
But the petitions against them, right? Crimes against humanity that they are committing in eastern Nigeria, extraordinary rendition of Nnamdi Kanu, and many others that they filed. They filed them against individuals acting as a federal government official, which is where Malamu comes in. And that's why they are saying that they are all fighting for immunity, something that will keep them safe a bit, like this former Yugoslav president, to buy time.
Exactly.
We know whether Buhari die or whether they don't bury him or even his own bones will receive conviction, posthumous conviction for what they have done.
Okay. Uh-huh.
But help me further, because you seem to know more. Go on.
Oh yeah. The thing is this, they're playing a mind game. And the funny thing is that the governors have trusted what this guy told him today, Akeredolu. He challenged him and said, how can you say it is the state's responsibility? Where you guys have these idiots, the DSS, going house to house, collecting people's guns, and when these people are carrying out their carnage, you guys don't show up. You're not going to allow the families to pick up the dead bodies.
No.
You know, you don't present their names. You kind of cover everything and bury it down, calm it down, just like the lady in the House of Commons. What's her name? The speaker. You know, this is the practice they've been doing since 70s, even the genocide, in the Civil War. They tried to stop, put everything down, calm it down. Now, Malamu waited for a long time. He waited.
I mean, it will be picked up.
After June 10, he waited.
I tell you. And it's not the only one, no, sir. Even Buratai is on the wanted list as well.
No, some governors are coming in. Some governors are coming in.
You know what? You know what Wole Soyinka said?
And that's where people like Dave Umahi.
Yeah, Professor Wole Soyinka said that by the time the truth behind how they conspired to kidnap Nnamdi Kanu from Kenya, which Kenya government, Kenya authority are trying to absolve themselves now, like, no, we don't know anything.
Yes, go ahead.
No, yes, we know that Nnamdi Kanu was in Kenya.
Yes.
In fact, we have a record that he attended an hospital appointment, which shows the time he went in and what he went in for.
Mm-hmm. Mm-hmm.
But we have no record of him leaving Nigeria.
Right.
Meanwhile, Nnamdi Kanu said that it was the lawyer authority who, I mean, lawyer policeman who kept him.
Exactly. Leaving Kenya. Leaving Kenya.
Now, you know one thing, right?
Leaving Kenya.
Kenya is now saying if Kenya is about to throw Nigeria under the bus, Kenya is claiming that Nnamdi Kanu was kidnapped.
Mm-hmm. They already did. They already did. And I'm going to explain that to you. They already did.
Yeah, the Nnamdi Kanu was kidnapped from their country. They did not authorize his exit. They have no record of him leaving. Now, that's a crime that Nigeria will likely escape.
Mm-hmm.
But you see all this, no, Nigeria won't escape it when it comes down, right? But the likes of Malamu, Buratai, Buhari, and the rest of all those, including governors, including the ones who gave them his own private jets to fly Nnamdi Kanu to Abuja.
Not only that, some governors like the see Dave Umahi, you see Hope Uzodinma, these are naive people.
They would go on.
These are big clowns. They don't know they are being used. Look at how Malamu come. Days after, he tried to sell this narrative. This narrative is trying to sell that the governors are responsible. It's what is going to present to the ICC to escape his head. And when the ship falls down, think where it's going to fall. These governors, they're going to be coming to ICC one by one. You understand what I'm saying?
No wonder they are trying to pacify Nnamdi Kanu now to just, you know what?
So they are naive people who don't understand.
Can you just stop talking about Biafra and we will let you go?
Oh, yeah.
Just can you do that for us? I mean, for now. And it was like, no, you guys are just jokers.
But it's impossible.
It's not going to happen.
Oh, yeah, it's impossible. Nnamdi is not going to do it. Many, many souls have been gone.
I know.
It's Biafra or nothing. But the thing is this, what my point is this, they try to downplay things. Just like they've been doing all this while, they will downplay it.
Intentional.
Britain is a mastermind in doing that. They downplay the Nigerian Civil War. Now they try to downplay every. Listen to that lady in the House of Commons the other day.
Yeah.
Every question thrown at her, all she's trying to calm people down. Malamu, when this lawyer, Bruce Fein, came up with those things, from the Twitter, what happened? Guess what? They calm down.
Tell us.
Don't think they are not panicking. They are panicking. They are not sleeping.
Days after he called the whole state. Can you believe that? And sit all the attorney generals down and pointing at the governor, they are responsible. They are taking over allocation from the local government. This narrative is what is going to sell. He's trying to exonerate himself and exonerate Buhari, but it's impossible.
And now It's just a deviation tactic. They use that all the time. They just try to deviate or a blame game. But that won't. They're not going to escape what is coming. I personally believe that. I do. Because eventually, right, they will not have all these protections they're getting anymore. They will not be able to claim their Nigeria anymore.
No.
And guess what? Eh? Many of them are already, yeah, many of them are already getting citizenship of some of the Arab countries, right?
The mistake they make is that
Where extradition treaties with ICC, they don't exist.
You're right.
And I can tell you this, some of them are already doing that to live and run away from Nigeria.
Yes. Oh yeah?
And they don't have any plan of going to any part of Western countries because of what they did. So I have an idea. I believe.
I believe you. Go ahead, I'm listening.
I know. So, which means that to corroborate what you have said tonight, it is just a waiting game that is about to catch up with them.
Yes.
And at the end of the day, the hunter will become the hunted. I quite agree with you.
The hunted. My brother, listen to this.
Sir, tell me.
You know the funny thing that baffles me is that some governors are not waking up to understand that Fulani, just like Nnamdi Kanu said, they will use you and they will dump you.
Yeah, that's right.
They don't understand that part. Likes of Hope Uzodinma doesn't get it. Dave Umahi, who is a Fulani sympathizer, doesn't get it. They dangle party in your face, say, oh, APC. At the end of the day, when they go back, they go with their tribal men. You understand? They make their decisions behind closed doors and come outside and paint you party. Oh, belongs to APC. Those idiots will go down, bro. They will go down. ICC will come after each and every one of those governors.
And it's a matter of time.
That's all I gotta say, bro.
And it is so close as well.
Thank you for your time.
God bless you, sir. I appreciate your contribution tonight. Okay, thank you for stopping by, right?
Thank you.
You have a good one, sir.
Thank you. Thank you.
Cheers, man. Thank you so much. So I am going to take, let's see.
You too, bro.
Okay, I think I'll take one more just to round it up tonight for everyone who still want to be part of this, okay? I enjoyed that. And some of us know that all those who are party to the extraordinary rendition of Mazi Nnamdi Kanu, they committed an international crime. But in Nigeria, where criminals are in charge and crimes are always being rewarded, you are never going to get punished for as a criminal in Nigeria if you belong to the right caucus. But not international communities and so many things that is going dangling over the heads of all these rogues will make it even worse for them. Oloye Sunday Igboho also submitted the same petition to ICC. I don't know if many of you still remember that. Buhari will share one. Pastor Ruga will share one. Buratai Debucha will share one. Who else is there? All of them. Yeah, they will be hunted down. Malamu. Hello, sir.
Hello, Maiyegun.
Hello, sir. Sorry for keeping you waiting. How are you, sir?
I'm okay. This is Kola. I'm back from Nigeria now.
Oh, thank God. So you're back home now.
I'm back from Nigeria. Yeah, I'm back home.
Good enough, sir.
I'm back in UK now.
How was the trip? I mean, America to Nigeria, how many hours?
Well,
14 hours.
No, about UK to Nigeria. But anyway, what happened was I tried to talk to a lot of people, especially the Kenya regarding what is my call, Osinbajo.
Sir.
This. At the end of the day, they realized that what I was saying was true. They all calm down. They said, they're just using you guys. Okay? You just guys keep quiet.
So, I want to balance that can see when they know that Osinbajo is not going to be vice president.
Look at the way I beg gbogbo Ìjẹ̀bú tí ẹni Ìrẹ́mọ gbogbo ara wọn ti balẹ̀ sí. You understand? So what I want to say is regarding the Ekiti, there was a time you were saying that we were going to go to court to stop that election. I don't know how far have you guys gone with?
Court threw that out. I think it was 2 days ago. There's a court judgment that says that no, it lacks a locus standi. They said locus standi. It has no basis in law to ask for that, and then they just throw that out, and we haven't appealed. I haven't read that we're going to appeal, but there is a Ekiti election tomorrow.
I know. That's why I was calling. That's why I was trying to call. Number, and that's another one. Another one that said, Buhari is number 15, I'm number 16. When Buhari leaves, I'm coming number 16. You know that person?
So believe that. Uh-huh. Tunde Bakare.
Tunde Bakare.
Uh-huh.
We were in the same plane on Wednesday.
Yeah.
The idiot was there.
We are in the same plane yesterday, and on Wednesday.
Yeah.
I was trying as much as to talk to him, but I couldn't. You know what? Because his immigration was just giving him these priorities and then making excuses and that kind of stuff. Taking his with other two people that went with him. I wanted to ask him, look, you this Bakare. Now, where are you going? You going to London? For what? Why are you not saying you are the number 16? Where are you going now? What next are you saying to do now? What are you going to say now?
So he was actually leaving Nigeria that Wednesday yourself, you see, when you saw him to London.
Oh, I saw you. We are in the same place. That's what I'm saying to you.
Yeah. You did not turn on your camera and say, "Pastor, I want you to prophesy for me.
You see? So maybe
So for next year, I want you to pray for me, sir.
No, but yeah.
Like I am the number 16th in my place of work, sir. And as I'm going back to America right now, there is number 15. But they want to play me, sir. Can you pray for me and record it?"
I was just looking at him. I was like, look at this man. You're a pastor. You say something that you, at the end of the day, will backfire on you.
You say God told you this.
Yes, God told you this.
So what happened?
What kind of rubbish is this one?
It's unfortunate.
Eh? These are Yoruba people that want to rely on. Are you relying on this one that tells lies all the time?
Ah, well, you bias beware ni. So if you rely on them at your own risk, and they say at bias risk.
At your own risk. Exactly. The what there?
They don't. They don't.
It's getting to a level They don't.
No, worth anything. And after we have gotten to a state that we should stop just lamenting, and we should begin to actually like plant the proper seed down there that is going to make all these people replace them and then build our own reality, so to say.
At all. That's what I'm thinking as well. How do we replace these people? Because at the end of the day, I don't know, because the people believe in what they see.
I know.
At this Yoruba nation, we have to do something that make people realize or see that we are really working.
Of course.
You understand? Although we try as much as possible, I know we know that we can't compare with people with guns.
No.
But all I know is that the truth ó máa reveal sí bó ṣe lè rí gbogbo nǹkan tó ń pa òótọ́ ló máa lékè.
At the end.
We need, yes, òótọ́ ló máa lékè. But gbogbo òṣì tó kàn ṣe jọ yìí.
That's why we need ourselves, sir. Because I got my saw effort the last time you were home.
Exactly.
Oh, this week. I remember all your effort trying to at least get your hands on what is going on so that you can say, "Oh yeah, I managed to handle that. I managed to handle." I remember all of that, so including your effort to make sure that our publicity, especially in the Remo area, received a wide. I remember all of that. But again, sir, there's so much that we want to do. There's so much that everybody wants to do individually and all of that. But if they are not really coordinated as we are planning right now, we will always be missing out. Now you are back in America. It's never going to be the same like when you make effort to actually do something when you are home. I remember how much you tried to reach out to me. But again, I couldn't match up in time. So we need a system that doesn't require you waiting for Mayegun to say, "Yeah, let's do this," before something is done. And that's up to us now. It's up to us, sir.
Thank you, man. That's not that I want to chip you one or two things.
God bless you.
So let's
God bless you. You're my last caller, by the way. I'm going to use you.
You are not You are not the only one. You are not the only one. Everybody is working towards it.
I know.
Don't worry. I know we all.
Thank you, sir.
You know what? And again, I do ask myself a question as well. I do think about these things.
Yes, sir.
Gbogbo àwọn tó ta Yorùbá, Ọlọ́run máa tà wọ́n ni. I remember during Awólọ́wọ̀, àwọn kí lorúkọ ẹ̀ tó ń jà against Awólọ́wọ̀ gba ìwé àdè wọ́n ti wọ́n àgbúrò wọn mọ́.
Ní kọ̀ọ̀kan.
The same thing go to happen to Tinubu.
It's a matter of time.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Ọbásanjọ́.
Gbogbo àwọn tó against wọn.
Ọbásanjọ́ máa ṣe Ọbásanjọ́ máa ṣe president lẹ́ẹ̀mejì. Ọbásanjọ́ is the longest ruler in Nigeria.
Exactly,
He is a Yoruba man. He did 3 years after the death of Muritala, and then he came back to come and do 8 years as a civilian president.
He came back 8 years.
11 years, Obasanjo alone. But guess what? In Yoruba land today, except for those who are seeking political favor from him, ordinary Yorubas on the street, they don't see him as anything.
Bẹ́ẹ̀ni. They don't, yeah. Ah, I mean, I went to Abeokuta. The first time I went to Abeokuta, there's one in front of this their secretariat, written Obasanjo, like, Olóṣì, Bàbá wíìlì, owó tó owó òlù.
Library.
I can remember there was that don't break in case one governor said káàkiri kó fún 10 million, kó fún Ayọ̀ Fáṣọlá.
Èèyàn tó ṣe ẹ rántí ni ṣé láwọn èèyàn wa ní ògbọ́n, àwọn èèyàn wa ní ògbọ́n, wọ́n dẹ̀ máa mọ̀ọ́mọ̀ set ara wọn up kí àwọn people fi gbá wọn ni. Ṣé kò ń ṣe the same Ọbásanjọ́ ló ṣe Operation Feed the Nation ni ẹ̀yin jù àwa lọ, àbí kó yẹ pé close mọ́ àwọn tó ṣe Operation Feed the Nation? Ṣèbí Operation Feed the Nation ní OFN ni gbà ló OFN nígbà tó máa tọ́ tó máa yí àlùpà yídà àlùpà padà àpàpàràdà àpàpàràdà ìyẹn kò ṣé kò padà wá di Ọbásanjọ́ Farm Nigeria Ta ló gbé mú? Ta ló sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, ta ló sọ̀rọ̀?
Èèyàn dé, ó ní òun fẹ́ ṣe presidential library ló pé o, presidential library, presidential library o ló fi kọ́ mansion yẹn, ló fi gba gbogbo lẹ̀bẹ̀ ló kọ́ gbogbo tó máa kọ́ yẹn o.
Because ẹ bá lọ́jà ló pé ẹ èmi ló ń sọ fún.
Bọ̀ èèyàn mélòó ló ń lọ bẹ̀ lọ sí library yẹn lọ kówèé ń bẹ́ẹ̀ sìn àbí lọ lo internet?
Tó bá tún ilẹ̀ ẹ̀kọ́ tó àwọn mélòó ń lọ síbẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn mélòó ń lọ síbẹ̀?
Presidential library ṣe ló yẹ kó jẹ́, àbí ẹ̀ ní Abraham Lincoln presidential library lamẹ́ríkà, àbí ẹ̀ ní George Washington kíní kan library níbì kan?
Ẹ Lincoln ṣe bí ṣe wẹ́n bẹ̀ ni ṣe bó lóun lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni, ó lọ bẹ̀ yẹn lóun fẹ́ sọ pé òun ṣe tó.
Ṣé gbogbo ìlú ló ń lọ bẹ̀? Ṣáwọn ọmọ Washington, àwọn ọmọ Kennedy, àbáwọn ọmọ kí ló ti ń pè, àwọn ni wọ́n ń gbowó library yẹn tó ń gbowó lé ibẹ̀. But àwọn èèyàn wa ló máa ń set ara wọn up. Ó ṣe àkọ́kọ́ ilẹ̀ ló gbàjọ, ó fowó ìlú ṣe Operation Feed the Nation.
Exactly.
Wọn ò feed the nation o. Ọbásanjọ́ Farm Nigeria Limited lódì àti ilẹ̀ àti gbogbo nǹkan tó fi ṣe Operation Feed the Nation, Ọbásanjọ́ ló ní gbogbo ẹ̀ lọ́jọ́ tèmi.
Ẹ nation ó tún
Ó dé lọ́la, ó ní òun ní ìdòwò fẹ́ kọ́ library.
gbà bẹ́ẹ̀ o.
So who is deceiving who, sir? Up to us.
Ah, well, I don't know. I don't know. I think God will help us in all this.
Ẹ gbọ́ èyí tí mo gbọ́, thank God pé tẹ sọ̀rọ̀ débẹ̀.
Whatever
Ẹ gbọ́ èyí tí mo gbọ́ tí màá fi sọ̀rọ̀ lọ́la. Ṣé mo pé a ti ń wá bá ṣe máa jẹ Aláàfin mi, ṣe ti mọ̀ yẹn?
Mo ti ń gbọ́.
Ẹ̀yin jẹ́ ẹ̀yin ṣé mo pé normal normal ẹ máa expect pé irú àwọn Tinubu nǹkan kan bó ṣe ṣe nígbà ayé Ọọ̀ni, ẹ̀rẹ́ ẹ expect pé àwọn máa fẹ́ influence ẹni tó máa jẹ next Aláàfin.
Tó máa jẹ.
Ǹjẹ́ ẹ̀yin mọ̀ yìí ń sìn yìí pé àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n máa fa Aláàfin tuntun jẹ ẹ́, Àtíkù ní godfather wọn, ní tó túmọ̀ sí pé ẹni tó sọ pé fámú o láyé 21st century sà, ẹni tí fámú pé kó jẹ́ Aláàfin Ọ̀yọ́, wọ́n ti sọ pé kó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, kò belong, kò belong.
Bẹ́ẹ̀ ni. Kò sí fà kankan. Kọjá ṣọ́ọ̀ṣì ẹ̀ àlàyé rẹ̀.
Ẹ gbọ́ Yorùbá, kò belong.
Yeah.
Gbà tó dẹ̀ belong, ẹ Ifá máa ṣe kí ni o, Ifá máa pòun dání. Ẹ jẹ́ kó dọ̀la, ẹ má miss ẹ, má sọ̀rọ̀ mọ́ lórí ẹ lọ́la.
I will, I will, I will. Take care, Kamaego.
God bless you. And you too, sir. You have a good one, sir.
You're welcome.
Bye bye.
Bye bye.
So this is where I'm going to draw the curtains, by the way. I know, why did you keep the best for the last? I wish I could just possibly just say a lot about that. Honestly, they say Oyomesi, the kingmakers, they don't collect a jeep, collect money from Atiku, and they won't change the name of Omoye. Baba, na rumor I hear. Oh. But you know, say if they know they do something for somewhere, people no go do rumor about them, eh? They say in every rumor, you are likely going to see, well, obviously you are going to see an iota of a truth in it. So I don't hear things. I will come back here, come talk am some other time. My time is up, and thank you for spending your time with me. By the way, if you are just watching this video, do me a favor, okay? When you start from start, when you get to that part where is like 6 minutes or 8 minutes into the video, okay? Please just skip it straight to 19 minutes. You see, from that 10 minutes or from 8 minutes to 19 minutes, about 11 minutes, the audio was muted. So very, very foolish mistake of mine. But again, for your own sake, okay, so that you don't get stuck in there and say, what's going on? Why is he not talking? Please, when you want to rewatch this, remember that. Oh, somebody is calling in. I can't just, let me take it. But you know one thing, Princess is calling in. Princess, oh, I'm going to give you just 2 minutes and I'm not going to interrupt you. And you will promise me that it's not going to be more than that. Or I'll make it 3. 3 minutes.
Okay, Baba.
3 minutes. But it's not going to be more.
All right, Baba. Good evening.
Promise.
Good evening, everybody.
Promise, eh? Okay, yeah.
But yeah, mo promise.
Oh, yeah.
Gbogbo òṣì tó lọ ń ṣe lọ́yọ̀ọ́, ẹ́ à ń wò wọ́n. We are watching them closely. Ẹn tí Ifá mú tẹ́ ẹ̀ bá fà á lẹ̀, Ifá tẹ́fà máa padà fà yín lápò ya tọmọtọmọ ni.
So ẹ̀yin náà ti gbọ́ ń pa ẹ̀.
Ègún yẹn ò dẹ̀ ní kúrò. Bẹ́ẹ̀ ni a ti gbọ́ ń pa ẹ̀. Ègún yẹn ò dẹ̀ ní kúrò lórí yín, kò ní kúrò lórí àwọn ọmọ yín mọ́. Gbogbo Ọ̀yọ́ mi, ó tiẹ̀ jẹ́rìí àwọn Ọ̀yọ́ náà. Tọ́yọ̀ bá ní tọ́yọ̀ bá
Kọ́ ya gbowó Àtíkù kọ́ fi ṣara rí dín ní o. Tó bá lọ fún ọ ní kinní àgbélégbọ́ o, àwa ń wò ó.
Ẹ ó lọ, ó gbé 10 million lẹ̀, ó gbé Prado sídìí wọn. Àwọn Ọ̀yọ́mèsì náà fẹ́ jayé ni.
Yeah.
Aláàfin náà ti lò wọ́n mọ́gbà jù. Nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nìyẹn. Because mi ò rí reason tí èèyàn máa fi.
But 16, 16 àbí 6 billion. Princess, quickly, mo ti promise me to interrupt yín, but look at it now.
Yeah.
16 àbí 6 billion tọ́nà bá nú àkáǹtì Aláàfin kọ́, ṣé wọ́n ṣe pín yẹn fáwọn Ọ̀yọ́ Mèsì kó lè di pé kí fámà lọ ṣe ọ̀rọ̀ sọ?
Àkáǹtì méjì péré nìyẹn o, bàbá. Kò tí ì bọ́ sàkáǹtì méjì péré nìyẹn o.
Lọ́ sì bọ́wọ́ yẹn.
16 billion ló wà nínú ẹ̀. Àwọn bàbá ọ̀wàlà ọ̀wàlà wàlà ọkọlà sẹ́nu, ó tún kọlà síkùn.
Gbogbo wọn ṣòṣì mẹ́ẹ̀ bí ẹran aṣẹ́wó. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, tẹ bá ń gbọ́, ẹ la sí inú yín dáadáa. Mo tiẹ̀ like àwọn ará Ọ̀yọ́, mo like àwọn ará Ìbàdàn. They will always do the right thing. Tó bá ti sọ fún ẹ pé governor ń bọ̀ lọ́fíìsì, ẹ̀ǹkan ló máa ṣe, ẹ̀ǹkan náà ló máa ṣe tó máa fi lọ. Mi ì mọ reason tí àwọn ọmọ Aláàfin tó wàjà tó ṣiṣẹ́ wà nínú àwọn tó fẹ́ contest yìí. Ẹ ti mọ̀ pé wọ́n máa ń rotate kínní yìí ní kínní yóò sí lé yín mọ́. Gbogbo yín, àwọn 13 ló yẹ kórúkọ wọn wà ńlẹ̀, àwọn 50 something lórúkọ wọn. À ń dúró, Máyégún, à ń dúró, à ń dúró àfẹ́ owó ẹgbẹ́ ṣẹlẹ̀ sí.
Ó ti di APC, ó ti di APC presidential form ni.
Tábà máa ṣe program Yorùbá lọ́la, màá ráyè pè wọlé dáadáa. Anybody tó bá bà anything jẹ́, gbo akọ̀tì ẹ̀fọ́ gbá yín ọ̀gàn kí gbogbo ẹ̀ tiẹ̀ bàjẹ́, k'everybody máa lọ, ká má pàdé mọ́.
Wọ́n máa lọ Ọbásanjọ́, wọ́n máa lọ Ọbásanjọ́, wọ́n lọ Ọbásanjọ́ ti padà sílé torí ọ̀rọ̀ yìí, Princess.
À á kọ́ gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ah, kí bàbá ya dé ibi tÁtíkù bá wà, ibi tÁtíkù bá ti ń dún mọ̀rún mọ̀rún, tọ́básanjọ́ bá fẹ́ kò ní ná kọ́bọ̀, Ọbásanjọ́ ò ní ná 10 kọ́bọ̀ tó fi máa ṣe gbogbo ohun tó máa ṣe tó dẹ̀ máa rí ṣe.
So
Bẹ́ẹ̀ ni mo sọ. A lè ní bàbá ó bírì gógó sọ́nà ọ̀tá o, ìbá àjọ ọ̀bọ kọ́bọ̀ ṣà lọ ṣiṣẹ́ fún wa ṣá.
Yeah.
Kọ́bọ̀ ṣiṣẹ́ ta fẹ́ tó fẹ́ ká ṣe yẹ́ wọ́n gbọ́dọ̀ balẹ̀ Yorùbá jẹ́ ṣáà máa lọ́ndá sí ọ̀rọ̀ wọn tó bá máa jẹ́ emir ni.
Ṣebí wọ́n sọ náà, wọ́n ní pé
Ṣàlọ́ndá sọ̀rọ̀ wọn ni Máyégún tó bá máa jẹ́ emir lọ́dọ̀ wọn.
ṣáà dá sí ni. Ìyẹn ni mo wò pé question tí máa bẹ̀rẹ̀ lọ́la.
Gbogbo Yorùbá ti gbà òṣì mọ́ra jù. Ó dọ̀là gbọ́ ọ̀rọ̀ ìdápani kí lọ́ọ̀yà take over. Then ọ̀rọ̀ Nnamdi Kanu àti promise wọn lówó yẹn.
Yeah.
It will be a big slap on our faces tí a bá fún wọn. Tó bá jẹ́ half la máa lè rí fún wọn bẹ́ẹ̀ ṣe ká fún wọn kọ́ máa bá ṣẹ́ wọn lọ.
Right.
Then àwọn numbers tá fẹ́ send kínní sí tí website tí wọ́n bá ti ready tó ti lè donate síbẹ̀, a máa fi òkò kan pẹ́yẹ méjì ni.
Ṣàkóso máa fi shoot ní jet mi wà.
Tí message wa yẹn ń dọ́dọ̀ wọn nípa Yorùbá Nation, then website náà máa tẹ̀lé pé òkè ẹ lè donate owó síbí, ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí. Bóyá máa jẹ́ nìyẹn, bàbá.
Ẹ jẹ́ ká pàdé lọ́la. Ó dàgbé àtẹ́ pé ọ̀rọ̀ ọ̀la gan ti lóyún already.
All right, Máyégún.
Princess, thank you so much for dropping by as well.
Ó dàárọ̀, ó dàárọ̀, bàbá yẹn.
Yeah. Ó dàárọ̀. Nice one. Thank you so much. Now, this is where we're going to draw the curtains, okay? Princess is loaded with what is happening in Oyo State. And let me tell you what that is, right? We have received an information that Atiku's team are doing their best to influence who is going to become the next Alaafin for Oyo because, so, what do you call it? In strategic positioning, yeah, that is going to be, to them, oh, a way to railroad into the heart of Yoruba land. Tinubu and Ganga are unable to get in for now, but Seyi Makinde is the bride who is also fighting the battle of his life and all of that. Okay, so Princess has a lot on that, and we hear that they are bribing them to influence who is going to become the candidate of Alaafin. But that always pop up all the time. But when people are more specific, oh, they give them 10 million naira, they give them one Prado Jeep each and all of that. All we have to do is to dig further and see, say whenever they want to choose emir, whenever they want to choose their sultan, how many of us are they connect, I mean, consulting in Yoruba land? How many of our own, what do you call it, Yoruba businessmen called their leaders, the dealers, how many of them actually have to like go and bribe the kingmakers in northern Nigeria before they can make anything? So all these things are the reasons why we will bring this up tomorrow. As Yorubas, open your eye, open your ears, oh, open your eyes, oh, it dey happen, oh, as it dey play, eh, it dey talk, oh. Don't let anybody turn you in. I mean, don't let them continue to use you as sort of a shield for a dilapidating contraption. I'm going to see you some other time. Until then, stay safe and good night. Don't go without dropping your offerings, which is like that video before you go. I mean, it's the easiest thing you're going to do tonight before you go. I'll see you some other time. Good night.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti
Ìjọba rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Kí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.